Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and do not forget to on your notification bell so you can get notified. Ẹ má bínú, I have flu. So, oh, mi dà pé mo ní sore throat, so that's why I'm sounding like this. It was heavy yesterday. That was why I couldn't do show yesterday. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. You all know I kuku appreciate every single one of you guys. Honestly, you all are the best. Thank you so much for always coming back to this Olórí Ńlá Girl channel. Mo dúpẹ́ lọ́wọ́ yín ni. For any of your advert, your support or donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Thank you, guys. Let's get into it. So I want to quickly clear something. Since Kabiyesi welcome his new bride, ìyẹn Olori Mariam, there has been series of expression or outburst from the ex-Olori fans or people in general trying to bring out, normally it has nothing to do with her, but somehow she's being talked about, she's being dragged into it, her fans started it and stuff like that. Moving on, I want to clear something that probably it is, not probably it is going to be lack of communication from the other side. When things happen, because a máa ń gbàgbé nǹkan kan pé we are prone to always, it is just one person talk that we all hear, and then we start jumping to conclusions, not waiting to hear from the other party. It is the Olori Naomi that came out and said this and that and that. The person she talked about, Kabiyesi, has not come out to say anything, nor have we even tried to reach out to Baba to hear Baba's side of the story before he's being castigated and dragged and the rest of it, especially when he just married a new bride. I don't know why he's being blamed for the marriage with the ex-Olori. I mean, people forgetting that it is the ex-Olori that divorced her husband, not the husband divorcing the wife. It is the wife that said she's no more interested, which nobody can force anybody on anybody. Whatever reason or whatever why, that's a decision which she's entitled to. And Baba too not coming out to say anything means Baba too is entitled to his own decision as well. Now, however the case may be, I don't want to dwell too much on that one. I want to just clear some things that has been running through my own table here. It's about Kabiyesi and the issue of the ex-Olori elder brother, Gbenro, and the issue of the police in Akure, or the issue of the contract, the project given to him and taken from him and stuff like that. Because a lot of people times it to trying to drag Kabiyesi, that Kabiyesi is probably the one behind the ordeal of Gbenro. Some even say because Naomi says she's no more doing that, that's why Baba is not giving Gbenro money and this and that, which I'm here to clear today. Even though we've talked about it, but probably it is lack of details or enough expatiating on it that literally people are not just reasoning to one side. I'm going to say, for those people that are saying because He separated with Naomi, that's why he's not giving Gbenro money or something like that. I'm here to tell you that it is a big lie, and I'll give you the evidence. First off, whatever I am going to say, please, I am not begging you to believe me. I'm not begging you to accept whatever I'm going to say. Okay? Even though the evidence is there, I am not begging you to accept it. Just for prosperity's sake, just for prosperity's sake, you have nothing to lose or to gain. Akure, where this whole matter started from, is just down there. Èmi ti lọ, èmi ti gé gbogbo ẹ̀. Mi ò ní pé kẹ́ ẹ gbà mí gbọ́ tí n bá sọ. If you know anybody in Akure, see, their family might not be probably popular, proud to them getting married to Baba, but since they've been to with Baba, they are one of the popular in Akure. Akure ò tóbi ní tóbi jọ̀ọ̀ràn jù ká má sọ wípé wọn ò mọ́ra wọn àbí wọn ò ríra wọn. Tẹ bá, if you know anybody in Akure, ẹ rán wọn lọ sákúrẹ́. Tẹ bá ní anybody lákúrẹ́, kó lè wàhálà kó lè ẹ lè ná ọ̀kadà ₦200. Tẹ bá dé lè rán yàn lọ, ẹ rán yàn lọ, not for anything, for research, for prosperity sake. Tẹ bá dé anywhere you are in Akure, before kó o tó pe ọ̀kadà márùn-ún, before you stop five bike, "Ah, I want to go to the house of the olórí, the one that married Ọọ̀ni," kó o tó béèrè lọ́wọ́ ọ̀kadà márùn-ún, wàá rí ọ̀kadà tó máa gbé e débẹ̀. Wàá rí ọ̀kadà tó máa gbé ẹ débẹ̀ ìdé wọn báyìí, wàá rí ọ̀kadà tó máa drop ẹ síbẹ̀ kó o tó stop bike márùn. Tó bá jẹ́ ibi project yẹn, Ọ̀jájá Estate yẹn, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, kó o tó pe ọ̀kadà márùn sẹ́ẹ̀, o máa rí èyí tó máa gbé ẹ débẹ̀. It is quite very popular, kò sẹ́ni tí ò mọ̀ lákùrẹ́. Kó o tó pe ọ̀kadà márùn, o máa rí èyí tó máa mú bẹ̀ tá gbé ẹ débẹ̀. Ẹ lọ síbẹ̀, go there, go and investigate. Ẹ lọ stylishly fọ̀rọ̀ wọ́rọ̀ wò láàrin gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ sí orí site yẹn, kẹ́ lọ béèrè gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Fẹ̀kàntẹ́lẹ̀, 99.9 people that are working on that site, ọmọ Àkúrẹ́, ọmọ Oǹdó ni gbogbo wọn. Àwọn tó wá lákúrẹ́, àwọn tó wà lákúrẹ́ àtàwọn tó wá láti Oǹdó, àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ nìyẹn. So kò kí ń ṣe pé bóyá àwọn ọmọ Ilé Ifẹ̀, bóyá tẹ bá débẹ̀ tó máa ń sọ kankan bóyá tó favour bàbá àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àmọ́ pé bí ọmọ Ilé Ifẹ̀. Rárá o, wọn kì í ṣe ọmọ Ilé Ifẹ̀, wọn ò kì í ṣe ọmọ Ilé Ifẹ̀. Ká má sọ wípé bóyá nǹkan tán bá sọ, bóyá nítorí pé wọ́n jọ kinní kan. No, wọn ò ń ṣe ọmọ Ilé Ifẹ̀. Ọmọ Àkúrẹ́ ni gbogbo wọn àti Oǹdó. Ẹ má gbà mí gbọ́, ẹ lọ síbẹ̀, ẹ lọ béèrè ọ̀rọ̀. Now, ẹ lọ sí ilé wọn, because àwọn èèyàn kan sọ pé irọ́ ni bàbá ń pa, pé rented apartment ni Naomi ń gbé. Ó ga ọ, àwọn èèyàn really mọ, Kábíyèsí is a very very open and humble man. Tí n bá sọ wípé ṣẹ́rí, Kábíyèsí nífẹ̀ẹ́ Naomi, bàbá kẹ́ ẹ, ayọ̀ ọ̀pọ̀rọ̀ òun ló ṣe Naomi. For those of you people that do not know, this is no jokes now, on a serious level. Ayọ̀, Kábíyèsí spoiled Naomi rotten. Tó bá jẹ́ pé òun gan níbẹ̀rù Ọlọ́run, òun náà máa mọ̀ níkùn ara ẹ̀ pé rárá o, ọmọkùnrin yìí ó bá ó gbogbo nǹkan ló fi bàjẹ́. Ayọ̀, Naomi have no plans of actually pé òun fẹ́ fi ọkọ sílẹ̀. It is a threat that she does not mean. Ó yíwọ́ mọ́ lọ́wọ́ ni. It is a threat that she does not mean. Kò ń ṣe kínní, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta tó máa sọ pé òun ń lọ. Ayọ̀ ọ̀pọ̀rọ̀, any small thing, mò ń lọ, mi ò ṣe mọ́.
Nǹkan tó bá ń bá bàbá sọ, bàbá máa sáré ṣe fún ayò ọ̀pọ̀rọ̀ ni. Kò ń ṣe wípé bóyá ó fẹ́ lọ́n tòótọ́. It is just a threat that she does not mean. Ó yíwọ́ mọ́ lọ́wọ́, òun ni àfọwọ́fà. Ayọ̀ ayọ̀ ọ̀pọ̀rọ̀ dẹ̀ ló sùn débẹ̀. Mo ti sọ pé mi ò fẹ́ dwell too much on her. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ti ọ̀rọ̀ Gbénró àti kábíyèsí àti project yẹn. Èmi ò ní kẹ́ ẹ gbà mí gbọ́ o. A gbọ́ ẹjọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ló ń perú ẹ̀. Ẹ ti gbọ́ side kan, ẹ gbọ́ side míì. Ẹ tiẹ̀ lọ investigate, kò lè ná wa, kò lè ná anybody ní nǹkan kan. Tó bá níyàn, tó bá sí Naija, tó bá níyàn Naija, kò ná ẹ anything. Kó sọ fún ọ, gba owó ẹ̀, bá mi lọ sákùrẹ́. Go there, kó lọ béèrè, kó lọ gbọ́. Kí wọ́n náà dé ṣe kí ni, kó lọ fojú ara ẹ, kó lọ fi rí i. Kó má di pé wọ́n ní wọ́n pé lọ́ọ̀bẹ̀ rọ́yàn tó o trust lọ síbẹ̀, kán lọ fojú ara wọn rí i, kán lọ fetí ara wọn gbọ́ ọ, rọ́yàn lọ. It's not for anything, just for prosperity's sake. You see, when people say Baba did not give Gbenro money and the rest of it, firstly, Kabiyesi knows nothing about the police picking Gbenro up and the rest of it. Bàbá ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Àwọn tí Gbénró jẹ lówó, tó ra nǹkan lọ́wọ́ wọn tí ò fún ní owó, àwọn ni wọ́n ń bá Gbénró drag. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú kábíyèsí. Kábíyèsí ò jẹ́ anybody lówó, èèyàn kankan ò dẹ̀ jẹ́ kábíyèsí lówó. Kábíyèsí dẹ̀ ti ṣe kí ni, bàbá ti yáàfi ẹ̀, ó ti fílẹ̀ fọlọ́run. Ṣẹ́rí, most times ní ilẹ̀ Yorùbá, tí marriage bá break, ó ti jẹ́ wípé we are always focusing on the men. It is the men that we will always want to blame for everything, forgetting that àwọn ọkùnrin náà wà nígbéyàwó tí wọ́n ń jìyà, wọ́n ń ṣọkan akínní, wọn ò lè sọ̀rọ̀ síta. Orí cyberspace wa yìí, torí pé èèyàn kan ló kọ́kọ́ gbọ́rọ̀ wá ta, ẹ má gbàgbé, yẹn ò túmọ̀ sí pé ẹni yẹn ló jàre o. Ó lè jẹ́ ẹni tó gbọ́rọ̀ ẹ̀ wá ta, tó mọ̀ wípé ẹni yẹn wà ní tight position, kò lè bọ́ta sọ tiẹ̀ débi pé àwọn èèyàn fẹ́ mọ̀. Ó lè jẹ́ ẹni tó gbọ́rọ̀ ẹ̀ wá ta yẹn gan ló jàre, kó jẹ́ pé òun tó gbọ́rọ̀ síta, òun ló jẹ̀bi. Bọ̀ tó bá ti dọ̀rọ̀ lọ́kùnrin lóbìnrin, a ti máa ń focus lórí ọkùnrin jù. Ìṣòro tóbìnrin ní, ọkùnrin náà ní. Wọ́n máa sọ wípé ṣèbí ìyàwó ẹlẹ́karùn-ún ni. Ìyàwó ẹlẹ́karùn-ún wo ni kábíyèsí fẹ́? Ẹ bá wa kà á. Kábíyèsí has been the issue of the two wives that left prior to Naomi. It is Bukola. I have said it before. Kábíyèsí has been only be legally married in his life one. By legally married, I mean court, with the court of law. That's what I meant. And which is the Bukola Bumbata. Ìyẹn ìkíní. And his marriage with Bukola Bumbata is, I mean, is it not between 8, 10, 12 years? Wọn ò bímọ fúnra wọn. Ọlọ́run ò kọ pé kọ́mọ wà láàrin wọn. Kò sí anybody tó manufacture ọmọ. Ìwọ tó bá rí bí, kó dúpẹ́ lọ́rọ̀ Ọlọ́run ni. Ẹni tí ò tí ì rí bí, ò ní fi yàn án. So ní yes, he was married to Bukola Bumbata for 10 good years. 10 years tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Nígbà tí wọ́n ti sọ wípé ààyè ọba sílẹ̀, tí àwọn ìdílé kábíyèsí dẹ̀ ti sọ wípé, "Ah, ìwọ ni kó wá jẹ́ o." That is when his wife said, "Ah no, tó bá accept pé o fẹ́ lọ jọba, èmi ò fẹ́, èmi ò ṣe ìgbéyàwó yìí mọ́ o."
Ìdí ni wípé a máa wá máa gbé ní Ilé Ifẹ̀. Mo ti di Christian. Bukola is a born again Christian. Ó ti di born again Christian. Ó ní wípé òun ò lè máa sin òrìṣà. Because kò sí bí ọba ò ṣe ní máa sin òrìṣà. Tó o bá ti jọba, ó máa bẹ̀rẹ̀ sí ní máa sin òrìṣà. Because she understand what tradition, especially Ilé Ifẹ̀ tó jórìrùn wa. Ó máa máa ṣe òrìṣà. Èmi ò dẹ̀ lè fẹ́ ẹni tó jẹ́ abọ̀rìṣà. Mo ti di born again Christian. Ìyẹn ìkíní. Ìkejì ni wípé bí mo ṣe jẹ́ born again yìí, ó máa fẹ́ yàwó lé mi. Mi ò dẹ̀ lè gbà. Ẹ̀sìn mi ò fara mọ́ ọ. Ó máa fẹ́ yàwó lé e because Bukola Bumbata knows what the post of an Ooni means. It is a must for an Ooni to marry ọmọ Ilé Ifẹ̀. It is a must. Láti àkọ́kọ́ ṣẹ̀ kan tẹ Ifẹ̀, gbogbo ọba tó ti dé adé àrè, kó o níyàwó 20, o máa fọmọ Ilé Ifẹ̀. So which Bukola knows pé ó máa fẹ́ ìyàwó, àwọn olóyè máa make sure pé ó fẹ́ ìyàwó tó jọmọ Ilé Ifẹ̀ lóhùn, òun ò dẹ̀ lè gbà. Ó lè wá jẹ́ pé ẹyọ̀kan yẹn ló máa fẹ́ lé, but ó mọ̀ wípé ó máa fẹ́ yàwó lóhùn. Ó dẹ̀ ní òun ti di born again, òun ò lè fẹ́ ẹni tó máa máa bọ òrìṣà, òun ò lè máa sùn tí òrìṣà. Ìdí tí marriage 10 years tó ṣe split nìyẹn. Looking from the lady's perspective, it is orí sọ, because to each and every one of us with our religion, ilé ọlá is not for everybody. Ilé ọlá kò kí ń ṣe fún everybody. So nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbéyàwó yẹn ni ká ní pé bàbá ò wá jọba, òun àti ìyàwó wọn sì jọ máa wà. Obìnrin kọ́kọ́ ò bí ọmọ fún kábíyèsí ò ní gbogbo years tán fi fẹ́ Bùkọ́lá. Ká má sọ pé bóyá bàbá ń ṣe ṣìnà kiri. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, báwo ló ṣe wà nínú ìgbéyàwó fún odidi 10 to 12 years? Many people ò mọ̀ wípé Bùkọ́lá kọ́ ló bí Adéọlá. I mean the child of Kabi. He had Adéọlá way way before he married Bukola Bumbata. But because even if you see that Adeola and Bukola, they kind of look alike. It is on that coronation day that people, táwọn èèyàn tó mọ̀ wọ́n mọ̀ wípé Bukola kọ́ ló bí Adéọlá, because ìyá Adéọlá wá, òun náà wá ṣètò ọmọ ẹ̀, ó lẹ̀tọ́. Lot of people did not know. And yes, Bukola followed him because tí kò bá ní olórí, wọn ò ní dé adé fún ọba tí ò ní olórí lẹ́gbẹ̀ẹ́. O láti lólórí láti fi dádé. So hence Bukola came, màá wá jókòó, tó bá ti ṣe coronation tán, ó yá sign o, kó ní kálukú máa bá tiwọn lọ. Ó máa bẹ̀rẹ̀ sí ní bọ òrìṣà. Èmi ò dé lè bọ òrìṣà. Mi ò lè fẹ́ni tó máa máa bọ òrìṣà. Mo ti di born again. Mo dẹ̀ mọ̀ wípé wọ́n máa make sure pé o fẹ́ ọmọ Ilé Ifẹ̀ lé mi, mi ò lè gbà á. Reason tí Bukola múlẹ̀ nìyẹn tó dẹ̀ jẹ́ new. Ṣé ẹ wá rí ti Zainab? The fact wípé bàbá ṣẹ̀ṣẹ̀ jẹ ọba, mo ti sọ tẹ́lẹ̀ rí wípé ọ̀rọ̀ kò kí àwọn ẹ̀yin tẹ́ bá ń sọ wípé bóyá bàbá kóbìnrin òun ni Zainab ṣe lọ àbí kíní kan, kò sí nǹkan kan tó jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá ń sọ, you are insulting the pedigree of Zainab of Wuraola. Wuraola has been married, is it not three, three times? And all the three husbands that she married, kò sóhun ló jẹ́ first wife. They are all polygamy. They are all polygamy. Even ọkọ tó bímọ fún ní Saudi, second wife ló jẹ́. So where she is from, ọba ìlú Zainab níbi tó ti wá, polygamy. Ọba yẹn tún fẹ́ ó tún fẹ́ ẹ̀gbọ́n àtàbúrò tó jẹ́ ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà.
So it is an insult to her pedigree saying that bóyá nítorí pé bàbá wà pẹ̀lú obìnrin àbí bàbá fẹ́fẹ́ yàwó ló ṣe ṣe. No, ó mọ nǹkan tó ń jẹ́ polygamy. Ọ̀rọ̀ òun àti bàbá, ọ̀rọ̀ tó ní í ṣe wípé àti kíní àìní sùúrù àti ìkejì àìní sùúrù, ó tún wá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó. Èyí kọ́ ni mo máa sọ. Ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó tó connect àti Zainab àti ìyá Esther Ajayi àti kábíyèsí. Ó kun èèyàn kan, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, mi ò lè dárúkọ ẹ̀ nísìn. Ju gbogbo ẹ̀ lọ, àti bàbá àti Zainab, they are best of friends, if you don't know. Ọmọlúwàbí ni ọmọ Zainab. Ó ní reason àìní kò ń ṣe ọmọ Yorùbá. Bàbá ń gbà yẹn náà, bàbá ń struggle because he just ascended the throne. This is a throne that is even bigger than him physically. He has not adjust, like he's still trying to adjust to different things that he has not been used to on a good day. Ìdí tí mo yẹ sọ pé àìní sùúrù tó tì yẹn náà, ṣùgbọ́n ká ní pé òun náà jẹ́ Yorùbá ni, á ti rí wípé ah, ó ṣèjọba ni, ọmọkùnrin tó mọ̀ kankan pa ọba tẹ́lẹ̀, èní ètùtù kínní kan, ọ̀la ìgbélé oṣù kan, bó ṣe that is bí ọ̀rọ̀ ọba, especially àwọn Ọ̀ọ̀ni, ó yàtọ̀ sí gbogbo ọba tó wà nílẹ̀ káàró òjìrè, ó yàtọ̀ gidi gan. So tí àwọn ṣé ẹ wá rí ti Naomi, Naomi ò kò mú Naomi, it is just a threat that she does not mean, tó wá yíwọ́ mọ́ lọ́wọ́. Kò ń ṣe pé ó fẹ́ lọ, kò ń ṣe pé ó mean ẹ̀, ó yíwọ́ mọ́ lọ́wọ́ ni. Ẹ̀yin tẹ́ bá dé sọ pé ọmọ kékeré, ẹ kọ́là kúrò lẹ́kọ̀ọ́ ọkọ̀ òkọlà. Ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀, like in a real life situation. Ọmọ kékeré ni Zainab, how? I mean, ọmọ kékeré ni Naomi, how? Ẹ ti gbàgbé pé Naomi ní àbúrò tó jóbìnrin tó wà nílé ọkọ, tó ti bí ọmọ méjì àbọ̀ ọmọ mẹ́ta gan bá ló gbé dání báyìí. Àbúrò, tẹ bá sọ pé Naomi ọmọ kékeré ni, àbúrò ẹ̀ ńkọ́ tó wà nílé ọkọ? Tẹ bá sọ pé òkè bóyá ọkọ táàbúrò ẹ̀ fẹ́ yẹn kò ń ṣe olówó àbí kò ń ṣe ọba, Ned Nwa nǹkan kan tí Regina Daniels tó fẹ́. Regina Daniels, was it not the fourth wife? Ned has even married another wife lórí Regina. Is Naomi not way way older than Regina Daniels? So tẹ́ bá sọ wípé ọmọ kékeré, how? When Shade Okoya married Okoya, was Naomi not older than Shade Okoya when Shade married Okoya? Ẹ kọ́là kúrò, ẹ tẹ́rí, ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí tá a lè ṣe sọ tó bá jẹ́ pé ọmọ wa ní nínú ilé wa, àbí tó bá jẹ́ pé àbúrò wa ní nínú ilé wa, àbí tó bá jẹ́ pé ẹ̀gbọ́n wa ní nínú ilé wa. Just leave social media clout chasing and say the fact. Ọmọ kékeré, how? How? The list goes on ní àwọn ọmọ kékeré tó jẹ́ pé ẹni tẹ́ ń pè lọ́mọ kékeré jù lọ, tó lè jẹ́ pé àwọn olówó ńláńláńlá ni wọ́n fẹ́. Ó pọ̀ bẹ́ẹ̀. So excuse pé ọmọ kékeré yẹn ni kò wọlé, àìmáfọ́ bá a sọ òótọ́ ọ̀rọ̀ ni. Bó bá tiẹ̀ wá jẹ́ pé ọmọ kékeré, mọ́mì ẹ̀ tó jẹ́ àgbà táwọn ní ìrírí, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ dìgbàdìgbà, àwọn ló yẹ tóun bá ṣe ìṣe ọmọdé, àwọn máa tọ́ sọ́nà. So kò sí ọ̀rọ̀ ọmọdé níbẹ̀. Ayọ̀ ni, ayọ̀ pọ̀rọ̀ tí bàbá tó ti fi ṣe ni ayọ̀ pọ̀rọ̀ tó wá yíwọ́ mọ́ lọ́wọ́ lọ́nà tí ò rò, ó yíwọ́ mọ́ lọ́wọ́ ni. Ẹ jẹ́ á gbé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan náà, àbọ̀ wá bá mi.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects.
It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, JustRite, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. You have tried the rest. Now, try the best.
Ẹ jẹ́ kí n sọ ti Gbénró. Àwọn tó ní torí pé Naomi sọ pé òun ò fẹ́ bàbá mọ́ ni bàbá ò ṣe fún Gbénró lówó àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, irọ́ tó jìnnà sí òótọ́ ni. Irọ́ tó jìnnà sí òtítọ́ ni. Nípa àwọn tó sọ pé rented apartment ni Naomi ń gbé l'Ákúrẹ́, mo ti sọ, mi ò fẹ́ tí n bá sọ ẹ̀ ní gbà mí gbọ́. Ẹ rán yàn lọ, tẹ bá mọ anybody l'Ákúrẹ́, ẹni kan jọ kó gbọ́kadà lọ sílé wọn yẹn, kó tiẹ̀ fẹ́ ọ̀rọ̀ wá àwọn tó wà ní àwọn agbègbè yẹn, kó béèrè lọ́wọ́ àwọn èèyàn tó wà l'Ákúrẹ́. Ẹ ṣe bẹ́ẹ̀ rent. Ẹ jọ, ta ni landlord gba kábíyèsí? Bàbá rent odidi ìyàwó wọn, odidi ìyàwó. Ẹ sọ nǹkan èmi ìnà ẹni tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n kò gbọ́dọ̀ sọ pé bẹ́ẹ̀ ni. Ẹ lọ wádìí, kò tẹ́ ẹ nídìí pé bóyá kí bàbá sọ àbí ẹ lọ, kò ń ṣe pé bóyá àwa tá à ń wà fún bàbá pé bóyá ká wá debunk ẹ̀, kò nídìí ẹ̀ torí ẹ̀ ní gbọ́. So far, seeing and hearing is believing. Just do that for prosperity sake. Go over there, go and ask. Ẹ bọ́ síta, ẹ béèrè pé ta ni landlord tó ní ilé yẹn tó ń gba salary lọ́wọ́ bàbá tó máa ní wọ́n rent ẹ̀. Ẹni ta ni landlord bàbá? Who is the landlord? Let the landlord come out. Landlord of the house that you said it is rented. Ilé tó ń gbé Mikano, ṣé wọ́n gbé Mikano sínú ilé rent? Ẹ kọ́ làásù kúrò lẹ́kọ̀ọ́ jàre. Ọ̀rọ̀ gbogbo yẹn, ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo wa la rí i. It is seeing seeing ní gbogbo wa la rí i. Ẹ gbé ọ̀tẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Now, nígbà tí wọ́n fẹ́ ṣe project, it's a big project, a massive one. If you look at the receipt, téèyàn bá fẹ́ ṣe project, kábíyèsí is a contractor, is an engineer way before he became king. Wọ́n kọ́ several houses in buildings for the late Ọọ̀ni Síjúwadé Aláyélúwà. So bàbá mọ, kò ń ṣe pé bàbá jẹ́ novice or something like that. That is probably bóyá, mi ò fẹ́ sọ pé bóyá common sense, ṣùgbọ́n tíyàn bá fẹ́ ṣe project or tíyàn bá fẹ́ kọ́ nǹkan, whether ilé, whether anything, in all the quotation, the planning of the house, architect, the drawing, the surveyor, the all those things, what the most important item that you need tí èèyàn bá fẹ́ ṣe project, the most important item out of all the list of what you are going to need, the most important item tó máa jẹ́ number one lórí list yẹn, kò kí ń ṣe igi ní nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ need, kò ń ṣe wáyà, kò ń ṣe ike, kò ń ṣe omi, kódà kò ń ṣe cement. Ilẹ̀ òun ni the first thing tó kọ́kọ́ need láti get. Ilẹ̀ tó o máa kọ́kọ́ kọ́ ọ sí, òun ni the most important thing tó o máa kọ́kọ́ get, tó o máa kọ́kọ́ rà.
O ò lè fẹ́ kọ́lé kó o kọ́kọ́ lọ máa ra igi tó fẹ́ fi kàn. O ò lè fẹ́ kọ́lé kó o kọ́kọ́ lọ máa ra iyẹ̀pẹ̀ o láì tí ì nílẹ̀. The most important thing tó o need, ilẹ̀ ni. Ilẹ̀, kódà nígbà míì, ilẹ̀ yẹn gan òun ló máa ṣàpèjúwe nǹkan tó o fẹ́ kọ́ sí lórí tàbí design tó o fẹ́ fi kọ́ nǹkan tó o fẹ́ kọ́. Ilẹ̀ níbi tó o bá rí sí ọ̀ níbi tó o bá já sí, òun gan ló máa determine plan ní bó o ṣe fẹ́ kí ilé àbí nǹkan kan tó bá fẹ́ kọ́ bó ṣe fẹ́ kó rí. Ilẹ̀ yẹn gan gbà míì òun ló ń determine. Ẹ jẹ́ ká sọ tòótọ́ fún ara wa. So the most important thing tó o need, òun ní ilẹ̀. Now, based on wípé, and again, for those of you people that do not know, see, the project tí bàbá ń ṣe l'Ákúrẹ́ is not just in Àkúrẹ́ o. Bàbá wants to do it in all Southwest. Tèkó, wọ́n ti ń ṣe tèkó gan lọ. Ti Ìbàdàn, ẹ̀ máa rí níbi expressway láti fẹ́ dé Guru Maharaji tí wọ́n kọ ní Ilé Olódùmarè. Ó wà ńbẹ̀, massive one, estate ní bí mini estate tó wà l'Ákúrẹ́, tó máa ní super big massive supermarket tó máa tó ní big, in fact, wọ́n ti kọ́ hotel tó wà ńbẹ̀, hotel of over 650 rooms lọ́kọ́ síbẹ̀. Ẹ má gbà mí gbọ́ o, ẹ lọ síbẹ̀. Don't believe me, go there, go and ask. Abèrè ọ̀rọ̀ kò ń ṣìnà. Go and ask. Don't believe what I say. Kódà wọ́n ti kọ́ ilé tí Naomi máa gbé sí ibẹ̀, nine bedroom apartment, nine bedroom flat ni wọ́n kọ́ síbẹ̀ for Naomi's building. But she said when the pàtó kọ́ tán, Naomi sọ pé òun ò lè gbé bẹ́ẹ̀ yẹn. They had to leave it. Wọ́n wá lọ sí inú town láti lọ get ibi tó wà yẹn lára lára tán. Ó ẹ má gbà mí gbọ́ bí mo ṣe kọ́kọ́ sọ síwájú. Ẹ rányàn lọ, àbí kẹ́yìn tẹ bá lè kàn ṣe wàhálà yẹn, ẹ kàn ṣe fún Ọlọ́run, ẹ lọ síbẹ̀, ẹ lọ béèrè, ẹ lè ṣìnà. Kò sọ́kadà àbí kẹ̀kẹ́ márùn àbí taxi tẹ bá máa gbé nínú ìgboro Àkúrẹ́ yẹn, wọ́n á gbé yín débẹ̀. Kò ń ṣe ibi tó nà sẹ̀ bàbí tó wọnú igbó lọ, wọ́n á gbé yín dé ibẹ̀. Ẹ lọ síbẹ̀. Tẹ́ ẹ bá tún ráyè gan, ẹ lọ sí police station tí wọ́n darí zone kìíní tán darúkọ yẹn, tún lọ bẹ̀, ẹ lọ béèrè ọ̀rọ̀. Ẹ má gbọ́ ibì kan kẹ má ṣèwádìí láti gbọ́ ibòmíì kẹ tó jump. Àwọn tí wọ́n gbé tán arrest Gbénró, wọ́n ti ń pè tipẹ́tipẹ́. It is a woman called Ìyá Èkó. Òun ni Gbénró jẹ lówó, ló ralẹ̀ ní ò san owó ilẹ̀ fún, tó dẹ̀ ti gba owó ilẹ̀ tí bàbá ti fún. Bàbá ò daft now. Tí bàbá gbé project over a billion fún Gbénró, ayétẹ̀dẹ̀ ń sọ wípé nǹkan tí Gbénró ṣe ó dáa, wípé báwo ni bàbá ṣe máa gbé àdúrú project yẹn fún lẹ́ni tí ò kàwé àbí lẹ́ni tí ò ń ṣọ̀nà ẹ̀. Ara wípé ẹ má jẹ́ ká parọ́, bàbá fi àyè gba Naomi. Bí bàbá ṣe nífẹ̀ẹ́ náà lọ nífẹ̀ẹ́ àwọn ẹbí ẹ̀, wọ́n fàyè gbà wọ́n. Bàbá, bí bàbá ṣe ń carry wọn along, wọ́n ṣe ń pọlá síyàwó tán fẹ́, wọ́n make sure pé àwọn family ẹ̀ náà, àwọn náà ń gbé wọn. Wọ́n ṣe kí ni bàbá ní pé ẹ fi mí ṣàtẹ̀gùn, bàbá gbà. Tán bá èèyàn kí ń kọrin mọ́lẹ̀ ṣe rí contract, ìwọ kọ́ ló fẹ́ ru iyẹ̀pẹ̀, ìwọ kọ́ ló fẹ́ run pọ́npọ́n. It's a job avenue for you and for people in Akure. Òun ló máa organize gbogbo àwọn bricklayer, àwọn tó máa ṣiṣẹ́ ń bẹ̀, òun máa supervise ní, just manage. Kò ń ṣe pé òun ló fẹ́ ru iyẹ̀pẹ̀ sórí. Nǹkan tí gbogbo bọ́n ṣe fẹ́ kọ́ ti wà ńlẹ̀. Ó yá, 50 bag of cement, ó yá, ẹ lọ já wá, trailer bag cement máa já débi. That is what he is going to be doing, tí kò dẹ̀ need láti kọrin mọ́lẹ̀ láti mọ̀ ọ́, tí ò need láti kọrin mọ́lẹ̀ mọ́ ọ́. Which I do not see anything tó bad nínú bí bàbá ṣe gbé nǹkan bẹ́ẹ̀ yẹn fún Gbénró. Ṣebí ẹ̀gbọ́n ìyàwó wọn ni, ẹ̀gbọ́n ìyàwó wọn ni.
Tí kò dẹ̀ ó lè má lọ school ẹ̀. Àmọ́yé àwọn èèyàn tó ń gba contract tó yẹ pé wọn tó ń ṣe pé nǹkan tí wọ́n tó jẹ́ ọ̀nà wọn kò nídìí kó o lè wàá get àwọn tó ń ṣe ni. Bó o bá gba contract pé kó o wá lọ já bottle water sí building kan tó dẹ̀ pé hairdresser ló ń ṣe, ṣé wàá sọ wípé à mi ò mọ tó ṣe ń ṣe o, mi ò ní yóò máa gbà á ní iye báyìí ni wàá ṣe estimate iye tó jẹ́ tẹ́ni tó dẹ̀ fẹ́ gbé ó yá gbà, wàá dẹ̀ mọ bó ṣe fẹ́ lọ rally round láti rà á. Kò kí ń ṣe nǹkan tí yàn kọrin mọ́lẹ̀ ṣe. Inú wọn, inú bàbá tó open tó dáa, òun ni bàbá ṣe ṣe yẹn. Dọ́là bàbá ò lè kábàámọ̀ pé wáì táwọn ṣe ṣe ẹ̀gbọ́n ìyàwó wọn ni. Àwọn náà mọ̀ wípé wọ́n máa ṣe bọ́n ṣe ṣe yẹn. Ẹni tí Gbénró jẹ ní owó iyẹ̀pẹ̀, it is since 2019, 2000, àbí báwo ni bàbá ṣe gbé project up to a billion fún Gbénró? Ṣé bàbá wa expect pé kí Gbénró lọ máa fi owó àpò ẹ̀ máa execute pro contract lọ? Mo béèrè question. Was Kábíyèsí expecting Gbénró to go and, if like for those people saying that Baba did not give him money, so Baba gave him a contract of up to, let me do example, that a whole Kábíyèsí will give Gbenro a contract of 200 million and he will not give him 1 naira. Is he expecting Gbenro to go and be executing the contract with his own pocket money, with his own money? Where is Baba expecting Gbenro to see 200 million from in the first place? So out of all the things that will be needed, the land, which happens to be the most important thing, will be what he will not give Gbenro money for. And yet, they have been building on that same land that you people supposedly said Baba did not give Gbenro money for. So Baba gave Gbenro money to buy cement. Baba gave Gbenro money to buy water. Baba gave Gbenro to buy block. But Baba did not give Gbenro money to buy the most important thing, which is the land. Please, let us reason this and remove sentiment. How Baba is supposed to give Gbenro a whole contract like that without giving him money to execute it? And the most important thing tó jẹ́ ilẹ̀ wá ní wọn wá ní fún ní owó tó máa fi ra ilẹ̀ tí wọ́n fẹ́ kọ́ nǹkan sí. Ẹni tó já iyẹ̀pẹ̀, look at the receipt. Ìyá onílẹ̀ sọ wípé ó yẹ kí ìyá onílẹ̀ lọ́ máa drag kábíyèsí ni, but tán bá dọ́dọ̀ bàbá, bàbá ní receipt ilẹ̀ torí Gbénró fún bàbá ní receipt. Àbí báwo ni bàbá ò ṣe fún lówó Gbénga lówó láti ralẹ̀ tí Gbénró dẹ̀ lọ fún bàbá ní receipt ilẹ̀? Ibo ni bàbá ti expect kí Gbénró rí receipt wá? Ṣé bàbá ló communicate ẹni tó talẹ̀ ni? Ṣé bàbá ẹni tó talẹ̀ ìyá Èkó yẹn, ṣé bàbá ni ìyá yẹn deal pẹ̀lú àbí Gbénró? Mo béèrè, ṣé ìyá yẹn náà yóò wá ṣe kíni, yóò wá release ilẹ̀ ìyá yẹn ní kọ́kọ́ lónìí, because she's just the one fronting for the family. Their family is a massive family. Go to Akure and go and ask about on the receipt. The address is written on it. If I post it on my own channel, you say maybe I forge it. Go to Google, go to Facebook, the receipt is everywhere. Go and pick from there. If I put my own, you might, you people don't believe yourself. You might be saying maybe I forged it. Go and take the ones over there. Go to bloggers platform that you trust. Go and see it there. Go and look at the date. Go and look at the address that is written on it. Go and look at it. The 25 million naira receipt was stated to be in 2019. 2019 August ni wọ́n kọ sí i lórí, tó jẹ́ ilẹ̀ 52 plot of land. The second receipt tẹ́ máa rí, wọ́n date yẹn to be 2021, tí wọ́n kọ 52 55 million naira. It is still the same 52 plot of land which the mama was saying. If I play, mo ti play rí, but ẹ̀yin doubt tó mo ṣì ń doubt pé irọ́ ni. Ẹ lọ sí Àkúrẹ́, Ẹ lọ, nọ́mbà ìyá yẹn wà lórí ẹ̀, ẹ pé nọ́mbà yẹn. Tẹ́ ẹ bá lè lọ, ẹ bá ìyá yẹn sọ̀rọ̀, ẹ lọ ṣe interview, ẹ lọ fojú rí màmá yẹn ojúkorojú, kẹ́ ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. It is ẹni tó já ìyẹ̀pẹ̀, Mr. Adéwálé, láti 2019, 2019 òun ni ìyẹn ti já ìyẹ̀pẹ̀ o. Ṣebí 2021 December 23rd was when Naomi divorced Kabiyesi. Ìyẹn for you people saying that because Naomi broke up with Baba, Baba did not give Gbenro money. When did Naomi break up with Baba? When did Gbenro start owing these people money? 2019 lẹni tó já iyẹ̀pẹ̀ ti já iyẹ̀pẹ̀ síbẹ̀, ló ti já iyẹ̀pẹ̀, ló ti ta iyẹ̀pẹ̀ fún Gbénró tí Gbénró ò fún lówó, tó dẹ̀ jẹ́ wípé Naomi àti bàbá wọ́n jọ wà. 2021, late December 2021 òun ni Naomi kúrò. 2019 òun ni ẹni tí Gbénró ralẹ̀, àmì ra iyẹ̀pẹ̀ tí ò fún lówó, òun ló ti jẹ́ lówó. Ilẹ̀ dẹ̀kẹ̀rẹ́, 2019 òun ni receipt yẹn stated on, which Kábíyèsí has given Gbenro money, and Gbenro gave Kábíyèsí all the papers, surveyor ni o, CFO ni o, kíníkan kíníkan ni o, receipt. Àbí ṣé kábíyèsí àbí wàá kó a whole of ₦25 million fún ènìyàn, ó wà nígbà receipt? Ó máa remit receipt náà, wàá dẹ̀ kó gbogbo àwọn ìwé yẹn ejò. So where is Baba? How will Gbenro give Baba receipt pẹ̀lú gbogbo ìwé olé, pẹ̀lú gbogbo document, and Baba did not give him money? Where is Baba expecting Gbenro to see money from to buy land that he, Ooni, wants to use to do a project? Please answer those questions. Ẹ já yọ sentiment kúrò. Bẹ́ẹ̀ bá hate kábíyèsí, ẹ yọ sentiment kúrò, ẹ jẹ́ ká jọ fi ọpọlọ gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀. Gbẹ̀nró òkú tí kú, èèyàn tó bá kú nìyàn ń parọ́ mọ́. Bàbá wọ́n sì wà láyé, wọ́n dẹ̀ máa gbó kọrin kése ni. Ẹ béèrè lọ́rọ̀ lọ́wọ́ wọn náà. Approach them and ask. If you cannot do that, go to where this incident happened, go and ask. Àbí ẹ bẹ sọ pé ẹ rí last year fídíò bíi tí Gbẹ̀nró ti kó àwọn ènìyàn, àwọn tọ́ọ̀gì lọ sí orí ilẹ̀ yẹn láti nà gbogbo àwọn òṣìṣẹ́ tó wà ń bẹ̀? Ṣé ilẹ̀ tí wọ́n kọ́, ṣé èèyàn á dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní máa pàwọ́ ilẹ̀, máa bẹ̀rẹ̀ sí ní máa kọ́lé sí tí kò dẹ̀ sanwó ní massive land tó tó yẹn, that massive land? Ṣé bàbá máa gbalẹ̀ àbí Gbẹ̀nró máa gba ilẹ̀ lọ́wọ́ ìyá Èkó? Ẹ fi làákàyè gbọ́rọ̀ yìí náà, ẹ fi làákàyè gbé e. Two bẹ̀lẹ̀ntà sí 2019, àwọn tó kọ petition, ìyá Èkó àti Mr. Adéwálé tó ta iyanrìn fún un láti 2019. Àwọn ìyẹn ní wípé Adéwálé ní pé ó ń threaten òun, threat to life, threat to life. Ẹ ti gbàgbé voice note Gbénró tó jáde nígbà ní last year lọ́hùn, níbi tó ti ń threatening the new manager tí bàbá ìgbà tí bàbá gbà lọ́wọ́ ẹ̀, tó ń withdraw ẹ̀ lọ́wọ́ ẹ̀, tí wọ́n gbé fún ẹlòmíì, tó ń threatening ẹlòmíì yẹn, tó kó tọ́ọ̀gì lọ, tó náà ṣe bí ọmọ onílẹ̀ lákùrẹ́ láti lọ disrupt iṣẹ́ níbẹ̀. Listen to those voice notes of Gbénró now. Ìyá Èkó ní òun ti ń wá kiri, àbí ìyá yẹn sick tó gidi gan ní ọdún tó kọjá. Báwo ni èèyàn kan dẹ̀ ṣe mówó ẹ̀ dání tó pé odidi adúrú owó báyìí, tí wàá dẹ̀ máa sick, tí wàá dẹ̀ fẹ́ kú mọ́nu ilé? Ìyá Èkó àti Mr. Adéwálé tó ta iyanrìn fún un, àwọn ni wọ́n kọ petition sí àgọ́ ọlọ́pàá, tí àgọ́ ọlọ́pàá dẹ̀ investigate gbogbo petition paper yẹn. Ilé tí Naomi àti tí wọ́n ń gbé lákùrẹ́, wọ́n lẹ̀ síwájú ìta gbàgàdà gbàgàdà. Tẹ́ bá néyàn lákùrẹ́, ẹni kan gbọ́kadà lọ sí ilé wọn láàárọ̀ ẹ̀ ní, ẹ jẹ́ kí wọ́n lọ. Tán bá ti débẹ̀, kan fi wọ̀nyí, ẹ máa rí pépà yẹn tán lẹ̀ mọ́bẹ̀. Kábíyèsí ò ní nǹkan kan, kò kí ń ṣe police station náà Ifẹ̀ àbí bóyá kinní kan náà ti ní kán wá gbé. Kí ló kan bàbá?
Kí ló kan kábíyèsí? Èèyàn kọ́kọ́ ò jẹ́ kábíyèsí, ò jẹ́ anybody lówó. Èèyàn kọ́kọ́ ò dẹ̀ jẹ́ kábíyèsí lówó. Èyí tí wọ́n kó lọ, bàbá ti yááfì ẹ̀ fún Gbénró. Wọ́n ti yááfì ẹ̀ fún. Ah, bó ṣe ń ṣe kínní kò tẹ́ mi lọ́rùn, bá mi gbé, màá gbé fẹ́ lòmíì, màá wá nǹkan ẹ̀mí fún wọ tó máa ṣe. Òun ló fàjà, òun ló ṣe kínni, òun ló fa ìjà tí Gbénró insult kábíyèsí, tó bẹ̀rẹ̀ sí ní insult bàbá tó bí kábíyèsí, ìyẹn ọkọ àbúrò ẹ̀, níwájú àbúrò ẹ̀, níwájú ìyá tó bí lọ́mọ, tí wọ́n dẹ̀ ń support ẹ̀. Àwọn ọ̀gá ọlọ́pàá ní nígbà tí Naomi débẹ̀, kò ṣe sùúrù pẹ̀lú àwọn láti ṣàlàyé. She wanted to use power because she thought she still had the power. She wanted to, and those ones said no, kò rí bẹ́ẹ̀. Tó bá sọ pé irọ́ ni, ẹ lọ police station yẹn, police station kúkú wà láyé, AGF àbí kí wọ́n ti ń pè, kò kúkú tí kú, ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. So for somebody to now say kábíyèsí is behind it, how? Ṣé kábíyèsí, ṣé bàbá, ṣé wọ́n jẹ bàbá, ṣé bàbá sọ pé èèyàn kankan jẹ àwọn olówó ni? Kí ló kan kábíyèsí? Gbogbo ìwé ilẹ̀ ẹ̀, gbogbo everything ó pé sọ́wọ́ kábíyèsí. Báwo ni gbogbo yẹn ṣe fẹ́ pé sọ́wọ́ bàbá tí bàbá ò bá san owó? Now, ìyá Èkó yẹn ló yẹ kẹ́ ẹ lọ wá béèrè ọ̀rọ̀ pé bàmá o, báwo lè ṣe ní Gbénró ò fún yín ní owó tẹ́ ẹ̀ dẹ̀ kọ receipt fún? Ìyá Èkó lè máa lọ bá. Ṣe bọ́ máa kúrẹ́ ní ìyá Èkó, kò ń ṣọmọ Ilé Ifẹ̀, kò ìyá Èkó ò rí kábíyèsí sójú rí, kò mọ kábíyèsí rí, kò rí wọn sójú rí, kò bá bàbá sọ̀rọ̀ rí, kò bá bàbá sọ̀rọ̀ rí. Àwọn èèyàn wọn lákùrẹ́, òun náà ni ìyá Èkó. So ìyá Èkó ló yẹ ká béèrè pé bàmá ò, but ẹ kò kùn, báwo lẹ ṣe kọ receipt fún ènìyàn ládùúrú owó bàǹtàbàǹtà yẹn tí ò dẹ̀ fún yín lówó, ẹ̀ dẹ̀ kọ receipt fún, ẹ̀ dẹ̀ gbé gbogbo ìwé everything ẹ gbé fún? Báwo ló ń ṣe ń ṣe irú ẹ̀? Ilẹ̀ tó ń ṣe pé bóyá ẹ̀yin nìkan lẹ ní, ẹ̀yin àtàwọn ẹbí yẹn ni, ṣáwọn ẹbí yín wá náà wọ́n á accept nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹni yẹn tún wá lọ lẹ́yìn ọdún kan, tún padà pé receipt sọnù, ẹ tún gbé fún pé kó kọ ìmíì, ó tún wá ní kẹ́ ẹ bù mọ́ ọ torí pé òun náà wá ra lẹ̀, òun náà ra ilẹ̀, ó wá ṣe kíni, ó wá ní kán ṣírò gbogbo ẹ̀. Ó yẹ yín, ó fẹ́ wá change ẹ̀ mọ́ bàbá lọ́wọ́. Ó fẹ́ dì í pẹ̀lú ìyá yẹn wípé à ẹ sọ fún pé owó tó ń san gbà yẹn, pé owó yẹn, iye yẹn kọ́ o, ẹ̀yin nìkan kọ́ lẹ ní o, pé wọ́n sọ wípé 50 million ní ilẹ̀ yẹn o, tó lè jẹ́ pé kíni, irọ́ la bá ń di ẹ̀. Ìyá ṣe ń sunkún pé àti 20 million tí mo talẹ̀ mi àti 5 million tó ní kí n bẹ́ẹ̀ bù mọ́gbà tí mo fẹ́ kọ receipt, kò sí èyí tó fún mi nínú ẹ̀. So ẹ jẹ́ ká fi fún àwọn tẹ́ wá sọ wípé nítorí pé Naomi ò fẹ́ bàbá mọ́, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run tó jẹ́ wípé àti 2021 iyanrìn iyẹ̀pẹ̀ lẹ́ni tó jẹ lówó ilẹ̀ tiẹ̀ tóun fẹ́ kọ́ òun ló ni wọ́n dà sí fún. Ẹ béèrè ẹni tó ta yanrìn, Mr. Adéwálé, béèrè pé ibo ló já yẹ̀pẹ̀ sí. Ṣé project Ọ̀jájá ni àbí project ti Gbénró fúnra rẹ̀? Ask, ask. Gbénró is alive. Let him come out and say Baba did not give him ₦1. That maybe or everything that you see there, it is money from his pocket. Ask.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ́yìn rí tẹ́ rò wípé ó ti tóbi jù?
Ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn, ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́tí mọ́ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látorí advert yìí, ẹ ṣé gan-an o. A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà nílé iṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
Wọ́n tún béèrè lọ́wọ́ mi, wọ́n ní bàbá ò fún ẹ, wọn ò ra mọ́tò fún Naomi, àbí ìgbà tí wọ́n sọ pé tó sọ pé òun wọ́n gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣebí gbogbo wa, gbogbo yẹn ṣàdá àwọn mọ́tò tó ń lò nígbà tó fẹ́ bàbá. Tẹ́ ẹ bá ti lọ sí ilé wọn lákùrẹ́, ẹ yọjú níbi ojú géètì wọn, kẹ́ wo àwọn mọ́tò tó ń park sínú compound níbẹ̀. Ẹ kàn yọjú bẹ̀, kẹ́ wo àwọn mọ́tò tó wà níbẹ̀. Ní ìjọ December 23rd tó kọ divorce jáde, they gave her a brand new car, a brand new Jeep. Till tomorrow, it is that Jeep that Naomi uses. If you don't believe me, please do party and invite her. Do party and invite her. Then go and look at the mọ́tò tó fẹ́ gbé wá. Ẹ lọ wo mọ́tò tó máa drive wá, kẹ́ wò. Ah ah. Ẹ̀yin èèyàn, ah ah. Rented apartment, ah ah. Ẹ bẹ̀rù Ọlọ́run náà. Odidi Ọ̀ọ̀ni, odidi ìyàwó Ọ̀ọ̀ni, rent, rent kwa rẹ ẹ rent. Nígbà tí wọ́n bímọ kán tẹ̀ tó ṣe ìkómọ, ṣé ẹ rí ilé yẹn? Ẹ lọ Àkúrẹ́, ẹ rányàn lọ. Ó ń ká mi lára torí wípé, ó ń ká mi lára torí pé mo ẹ lọ fojú yín rí, ẹ lọ fetí yín gbọ́, ẹ lọ bẹ̀ẹ́. Tí wọ́n sọ pé bàbá ò pé kò ní mọ́tò, wọ́n gba mọ́tò lọ́wọ́ ẹ. Bẹ̀rù Ọlọ́run náà. Ní ijó tó sì kọ ìwé jáde, brand new car, brand new car tó yẹ pé di èní tí mò ń sọ̀rọ̀ yìí, bí a tó ń bá wa gbọ́ ilé, bí wọ́n lọ ọ̀ṣàrà láìlọ́ọ̀nù tó ń fi de mọ́tò yẹn, òun ló ṣì wà bẹ́ẹ̀. Bóyá bá a ṣe sọ ní ìtàn bá gbọ́, bí wọ́n lọ já láìlọ́ọ̀nù lára mọ́tò yẹn nínú gbogbo seat ẹ̀. It is a brand new car. Go there and check. Ẹ lọ béèrè now. They said àwọn obìnrin tó àwọn ìyàwó that they are suffering, they are suffering in the palace and they all sat down there. Ṣé Adéyẹyè so wọ́n mọ́lẹ̀ ni? Are they there against their wish? Were they forced? If he's maltreating them, what are they doing there? Wọ́n ní wọ́n sọ wípé ẹ jẹ́ n kànú àwọn question tó ń bi mí.
Okay, they say Baba abandoned her when she was pregnant and didn't give her money to buy things. Wọ́n ní pé bàbá o, pé bàbá abandon ni nígbà tó ní oyún. Kódà bàbá ò fún ní owó antenatal, wọn ò fún lówó ẹrù ọmọ. Olúwa o, oríṣiríṣi, àní ṣìgbé o, àní ṣìgbé o. Ọlọ́run má jẹ́ ká ṣìyàn o. Honestly, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣìṣe, kéèyàn ṣìyàn. Tí èèyàn bá ní àmúbọ́, ah, kò sí àwọn ẹ̀gbin tí ò ní máa ta léèyàn. Bẹ́ẹ̀ ni, bó ṣe wà fóbìnrin ló wà fọkùnrin. Kádàrá oníkálukú òde lè tà sí. Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn. Yet IVF ní Naomi ṣe. IVF. Do you know the cost of IVF in Nigeria? It is between 3 to 5, 6 million naira ni wọ́n ń ṣe IVF. Kò dẹ̀ kí ń ṣe ẹ̀kan ní Naomi, ẹ̀ẹ̀mejì ní kejì ló dúró. So you mean Baba paid that kind of money? Can 5 million naira for IVF? 5 million naira, and the same man does not give you or is not capable láti fún ẹ lówó ẹrù ọmọ àbí láti sanwó antenatal. Olúwa o. Ah, ah. Ah. Well, mo sọ pé mi ò fẹ́ sọ ọ̀rọ̀ Naomi lénìí, mo fẹ́ ní sùúrù. Ẹgbẹ́ àwọn voice note, àwọn evidence máa jáde ká ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀. But ti Gbénró àti bàbá àti ìyá Èkó àtẹni tó ní sìmẹ́ǹtì àbí iyẹ̀pẹ̀ la clear. Tó ń bá sọ pé irọ́ ni, ẹni kí wọ́n ṣe kíni, ẹni kí wọ́n gbé bọ́tà. Address people. Tell us that Baba did not give you money to execute the project. Tell us that Baba did not give you money for land and he has a receipt and everything. Tell us. Tell us how Baba gave you money to buy cement, but he didn't give you money for land. Tell us how Baba gave you money for sand, for blocks, for ties, for aluminium, for roofing, for everything. But the land where those things are needed, he didn't give you money for that. Please tell us. Tell us. And do not forget, the money is not as if Baba is giving cash. Ṣebí account ẹ, go and print the statement. Ló gbé jáde. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ pé wọ́n ní wọ́n pé jù, kò sí pé wọ́n ní wọ́n pé nínú ẹ̀. Àwọn tí Gbénró jẹ lówó, wọ́n ṣàdá Gbénró mọ̀. Ẹ lọ site, ẹ lọ bèrè bí bàbá jẹ́ anybody lówó. Ilẹ̀ tó jẹ́ pé Adémúlúyì gan ra lẹ̀ ń bẹ̀. What are you saying? Wọ́n ní Naomi pé bàbá ò fún, wọ́n ní bàbá ò fún òun lówó ọmọ, òun nìkan lòun tọ́mọ, òun lòun ṣe gbá, òun lòun ṣàgbọ̀n. Kò sí wàhálà, Naomi, kò sí wàhálà. Sue Kábíyèsí to court. Kò sọ̀rọ̀. Take him to court. It is your right. Take him to court pé kò fún ẹ lówó ọmọ, ìwọ nìkan ló dá gbogbo ẹ̀ ṣe. Take him to court. Mi ò ní nǹkan tí máa ní kí n máa sọ, kí n máa mú àwọn ẹ̀rí jáde, ó máa dàbẹ́ ni wípé kinní kò sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ gbé àwọn ẹ̀rí jáde ká fi tí wàá gbọ́, ká fojú wa rí. Ibi tó bá wá dá yín lójú dé. We are in the 21st century. We are in the 21st century. If that is the case and you are sure of it, you have fans all over the world. They will support you. Gbé bàbá lọ kóòtù kó lọ gbẹ ìtọ́ ẹ tó bá feel pé wọ́n fi ìyà jẹ ẹ́, wọ́n maltreat ẹ, àbí wọ́n abuse ẹ, lọ sí court. Àwọn fans ẹ máa tì ẹ́ lẹ́yìn tó bá dá ẹ lójú. Kò ń ṣe pé bóyá àti bàbá ti remarry ẹ̀ àti kọjá pé ká máa bọ́ta ká wá máa ṣe pé kinní. No, because me, I pray that she should move on. She should. Ṣebí allegedly, ṣebí Cephas ni wọ́n ní wọ́n fẹ́. Cephas is even a friend of Kábíyèsí, ọ̀rẹ́ bàbá ni Cephas. Tony Marriott Hotel. And that is where she celebrated. I don't want to talk much.
Cephas is a married man. Ìyàwó méjì ló ní nílé. Mi ò fẹ́ ṣé tí n bá sọ á máa dàbí pé bóyá èèyàn jealous àbí this and that. No, bàbá ti move on. Òun náà ó láti move on. Bá pẹ́ Cephas náà ni, I mean, she's free, she's single, she can do whatever she wants to do. Òun ni gbogbo àwọn tèmi ṣe mo ń ṣẹ́nu kùn pé kò ní mí nìjàre, and that's it. Bójú gbogbo ẹ lọ, ẹ jẹ́ ká sì máa ní sùúrù, ká máa wo bó ṣe ibi tó máa já sí. Ṣe mọ̀ pé àwa àti bàbá à ń tètè jáde wá máa sọ pé a fẹ́ máa debunk. Ẹ jẹ́ kí wọ́n kọ́kọ́ sọ gbogbo ẹ̀ kó kúnlẹ̀ dáadáa. Ẹ kàn máa jot gbogbo ẹ̀ sílẹ̀, ẹ máa jot gbogbo ẹ̀ sílẹ̀. Bóyá àwọn ẹ̀rí, wọn á kó àwọn ẹ̀rí bọ́ta tá a máa fi tíra wọn máa gbọ́ ohun bàbá àti gbogbo ẹ̀. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká ní sùúrù díẹ̀ péréte, díẹ̀ lókun, díẹ̀ lókun. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you You need to book for a consultation.
Ṣé ní media kó má jẹ́ òun ló máa handle Instagram ẹ̀ àti all other social media platforms. Gbogbo kìíní ló yẹ kán ti kọ́. Tó bá jẹ́ rèmi, màá ti kọ́ pé no, wọn ń ṣe bẹ́ẹ̀. Má tàbá rí anybody, any blogger, any press, any media house, TV o, anybody tó bá wá báyìí, má dédé dá wọn lóhùn. Jẹ́ kí PRO ẹ Jẹ́ kó máa dá wọn lóhùn. Sísá náà lè sọ̀rọ̀ ikú náà o, ká tó lọ sign dotted line. Ìyá mi ti jẹ̀yà lé mi lórí gan mi, sómi lè sọ pé kó má wá sílé mi o. Ah, oní sweetheart, ohun tó bá ti fẹ́ kò sí wàhálà. Ó dẹ̀ gbà sí mi lẹ́nu. But tó bá wá, á wà silent. Olórí, ex olórí's mother can live in the palace, tó jẹ́ pé ẹni tó ilé tó tẹ̀lé tiwọn, wọn ò ní mọ̀ pé ó wà ń bẹ̀. Á kàn wò ó. Tó máa fẹ́ ṣe party gan, kò ní yọjú sí. Ẹ mọ̀ pé ààfin pọ̀. Wọ́n ní àwọn ibìkan tó dàbí chalet nínú ààfin, wọ́n kọ́ bíi flat, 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 flat. So níbi tó fi tiẹ̀ sí, níbi tó ń wà yẹn, ìyá ẹ̀ lè wà ń bẹ̀, kò séèwọ̀, because ó máa kò ń ṣe ojoojúmọ́ lórí kábíyèsí. Ìyá ẹ̀ lè wà ń bẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ìyá ẹ̀ lè wà ń bẹ̀, bọ̀ ó wá kù sọ́wọ́ ìwà. Ìwà ló mọ̀tà. Tí ìyá ẹ̀ bá wà ń bẹ̀, tó bá calm, ẹ mọ̀ pé ìyá ni ó ti di grandma.
Ìyá ò calm o.
Kó máa wo tẹlifíṣàn, kó máa wo Nollywood.
For where? Ìyá tó ń lọ sọ́jà tó ti ń béèrè ẹnì tó máa lọ ọjà.
Kó má jáde, wọ́n ṣèpàdé nínú ààfin.
Kò kàn wọ́n.
Gangan, kó má bá wọn lọ.
It's true ṣá.
Ọmọ ẹ̀ wọṣọ, kó má tẹ̀lé lọ.
Bẹ́ẹ̀ ni. Tó tọ́ ni.
Kó kàn ra jókòó sínú ibi tó fi sí. Tó bá dẹ̀ fẹ́ jáde, kí driver gbé lọ.
Wọ́n máa gbádùn.
Wọ́n ti kọjá stage ẹ̀ tó ń dédé rìn lórí títì. Tó bá fẹ́ lọ ṣe shopping, kí driver gbé lọ. Tó bá fẹ́ lọ sí Amẹ́ríkà, kó ra ticket fún, kó lọ ṣe holiday, kó tó rọra padà ní wọ́ọ́rọ́wọ́. Kábíyèsí gan, kó má fojú kan odidi oṣù 6, kó má fojú rí kábíyèsí. Wàláì tàláì, kò léèwọ̀. Ẹ má jẹ́ ká tanra wa, kò léèwọ̀.
It's true, it would have worked.
Ọ̀yá ẹ̀ lọ túraká. Ṣó ti yé yín? Ó lọ túraká. Túraká yẹn ló kó problem sílẹ̀. Ìyá yẹn ṣèbí àwọn máa mú ìyàwó wá láti ìlú òyìnbó, tó yẹ pé next door neighbor wa kò ní mọ̀ pa wà mẹ́. Even nílùú òyìnbó tá a wà, next door neighbor wa kò mọ̀ pa kì í rí nàṣà máa ń rí. So bó ṣe yẹ kí ìyá yẹn ṣe rọra máa quiet and be jẹun your mùlá, kó kàn wà níbẹ̀, kó máa jẹ mùlá ẹ̀, kó kàn máa tọ́jú grandchild ẹ̀, kó jẹun, kó mu, kó wọ jewelry, kó ra gold, kó bọ́ sí Instagram, kó choose eléyìí tó bá fẹ́, kó lọ Dubai, kó choose eléyìí tó bá fẹ́, kó gba owó tó pọ̀ rẹpẹtẹ, kó invest ẹ̀, kó máa ṣe business káàkiri, kó ra shares, kó kàn máa enjoy ọmọ ẹ̀ ni, kó dẹ̀ máa tu ọmọ ẹ̀ nínú.
Kó máa ṣe business.
Àmọ́ mi lady kan wọ́n pe láṣẹ, ó ṣe wá láti London ni, ó dà pé ọ̀dọ̀ kábíyèsí ló máa sùn lálẹ́. Ah, ọmọ mi, ó mọ̀ pé bílẹ̀ ọlá ṣe rí nìyẹn ẹ́, ó mọ̀ pé bílẹ̀ ọlá ṣe rí nìyẹn. Ah, ṣé yẹn ló ń rò? Tó bá kan turn tiẹ̀, ṣé ò ní sùn? Ṣé ó máa sun ohun tiẹ̀? Ṣé á sùn mọ́ tiẹ̀?
Àwọn ọ̀rọ̀ àgbà nìyẹn.
Kábíyèsí love ẹ gan. Ah, tó bá di time tiẹ̀, lọ bẹ̀, kò ṣe dáadáa sí kábíyèsí, kò fa kábíyèsí mọ́ra dáadáa. Nǹkan tí ìyá gbọ́dọ̀ máa ṣe nìyẹn. Kì í ṣe kí ìyá wa já lọ, kó wá lọ confront Ashley, kó lọ confront ẹ̀. Eléyìí tó ṣe níbi ìtìtò o, ṣùgbọ́n sọ pé ex girlfriend ni ẹ́, ó yẹ kó o padà sí lọ́nà tó ti wá o. You don't do that, gbogbo ẹ̀ má dàrú.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀ dàrú bí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
O lè máa bọ́mọ ẹ̀ jowú. Ìwọ wàá máa calm ọmọ ẹ ni, because Ọlọ́run ló di aláàánú ni. Yàtọ̀ sí pé ó jẹ́ ọkọ ọmọ ẹ, ó jẹ́ aláàánú. Ẹ mọ̀ pé nígbà míì a máa ń ní ọkọ, kì í ṣe ọkọ nìkan, á tún jẹ́ aláàánú wa. Ìgbà míì a máa ń níyàwó, wọn kì í ṣèyàwó nìkan, Ọlọ́run rán sí wa ní gẹ́gẹ́ bí aláàánú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So ìyẹn ti kọjá bò ó kọ́ àwọn. Ọlọ́run má jẹ́ kán fi story wa ṣe àríkọ́gbọ́n fáwọn tó kù.
Àmín o. Bẹ́ẹ̀ni, àmín o, àmín ẹ̀ pọ̀.
Ṣó ti yé yín? Sọ ọ̀rọ̀ ẹ̀, ó kọ́ àwọn tó kù People have learned from her.
lọ́gbọ́n.
They are still learning. Bí mo ṣe ń ṣe ṣóhun sí, people are learning. So we are not here to judge or condemn her, but learn from her mistakes.
We are learning. Of course.
Learn from it. Even kó jẹ́ ilé ọkọ, ọkọ tiẹ̀, standard ọkọ tó ní tí kì í ṣe kábíyèsí, máa ṣe jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ níbẹ̀, má bẹ́ làwùlàwù, má bẹ́ gíragíra. Ṣé o pé Naomi, mi ò fẹ́ padà sí ọ̀rọ̀ ẹ̀, but Naomi, I have to be honest with you. Anybody tó bá máa àfin kó sọ pé Yèyé Oge, irọ́ ló ń pa. Naomi kò ń ṣe first time tó máa kúrò ní ààfin lélẹ̀. So ó ti ọmọ tó ń yọ̀ sí kábíyèsí lọ́rùn ni. Ọmọ tó ń yọ̀ tó ó ti mọ̀ pé kábíyèsí ti jí fún un gan.
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn understand.
Ó wà obvious na pé kábíyèsí jí fún un. So ó ń use that opportunity Láti sọ pé ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ báyìí, kẹ kúrò lé. Ó ti gbé ọmọ yẹn kúrò nínú ààfin rí náà.
Bẹ́ẹ̀ni, lẹ́ẹ̀mejì.
Tadéníkàwò. Kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀méjì. Àwọn olóyè Ifẹ̀ náà pè mí. Tí bá ṣe sọ̀rọ̀ ní Saturday, mi ò fẹ́ bá tiẹ̀ wá. So I just want to be happy for Kábíyèsí for moving on. Kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀méjì ló máa ẹ mọ̀ pé ó believe pé òun ti bí ọmọ tí kábíyèsí ò bí rí. So láti kó tó bí ọmọ yẹn, kò sí problem tó. I don't want to delve into this thing too much. Comment yìí ló fẹ́ jẹ́ kí n máa sọ̀rọ̀. Ayọ̀ ní ayọ̀ pọ̀rọ̀.
Ayọ̀ pọ̀rọ̀.
Ó máa ń kúrò náà tí kábíyèsí máa lọ bẹ́ẹ̀. Eléyìí tó kúrò láti ṣẹ̀bá fi mọ́tò bẹ́ẹ̀.
Ó kúkú gba mọ́tò ọ̀hún.
So she's somebody tó like láti kàn déédéé kúrò láàfin. Tó kàn déédéé máa pack ẹrù ẹ̀ kúrò. Kábíyèsí máa rán àwọn èèyàn lọ, ẹ lọ bẹ́ẹ̀, ẹ lọ bẹ́ẹ̀, ẹ lọ bẹ́ẹ̀, because ó ti fi pé òun, ah, mi ò fẹ́ máa sọ̀rọ̀ púpọ̀, ó máa dàbí pé tiẹ̀ ni mo bá wá.
Especially tó bá ti make demand.
So ó máa ń lọ, ó ti ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ méjì. Tá a kàn déédéé lọ, tá a máa wá, tá a máa bẹ̀ẹ́ tí gbogbo àwọn olóyè á máa bẹ̀ẹ́, a máa fi gbogbo nǹkan spoil ẹ̀ rotten ṣe mọ̀.
Eléyìí yíwọ́ mọ́ lọ́wọ́ ni.
Ayọ̀ǹkẹ̀ tó fẹ́ kábíyèsí tó tún ti lọ, yẹ padà orí adé kì í sùn ta, táwọn yẹn máa máa bẹ̀, táwọn máa fúnkọ máa máa lọ, mílíọ̀nù máa máa wọnú account, gbogbo nǹkan máa máa ṣe ṣọmọ. So eléyìí tó ṣe kò mọ̀ pé ó máa rí báyìí. It's like a bí threat téèyàn mean. By the end of the day, tó wá wá sí ìmúṣẹ. Ah,
Àfọwọ́fà.
Threat téèyàn ò mean tó wá wá sí ìmúṣẹ. Anywhere tẹ́ bá wà, ẹ máa wà. Kì í ṣe gbogbo èèyàn ló fẹ́ eré fúnyàn. Bóun náà ṣe wà yẹn, fìpí kò lọ́ta.
Ó ní o, bàbá gan ní.
Wọ́n lè tí kó sì ṣe nà. Yàtọ̀ sí pé bẹ́ẹ̀ ó fi tayọ̀ àti ọmọdé sí àwọn ọ̀tá ẹ̀ náà, ẹ mọ̀ bí wọ́n ti ń kó náà mọ̀ pé kó ṣe mistake kó kúrò. Ẹ mọ̀ kí ṣe gbogbo èèyàn ló ń wò lórí screen báyìí ló like. Èèyàn míì máa máa wò, ọ̀tá lé bàbá wà ń bẹ̀, ọ̀tá lé ìyá, ọ̀tá níbi gbogbo, ọ̀tá social media.
Ilé ìyá, bẹ́ẹ̀ ni. Ọ̀tá àdúgbò.
Ẹ mọ̀ pé èèyàn míì ò ní láti ṣe lórí social media. People hate you for no reason.
You are right.
So mi ì sọ pé bí wọ́n tì kúrò spiritually, but ogun lè wá anywhere, so ó fàyè gbà á. So that aside, kẹ́kùn ó yàyọ̀ pọ̀rọ̀. Àwọn Yorùbá wọn ní ìṣẹ́ kì í pààyàn, ayọ̀ ní í pààyàn. Ayọ̀ pọ̀rọ̀. Ah, ó ti yé yín.